Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún sọ wá di ìwòyí, ọba náà lọ́ba tí adúpẹ́ fún. Àfi títóbi Ọlọ́run ọba wa, àfi bí Ọlọ́run ìjókòó wa àti ikú onílé wa, ọlọ́mọsá fi sunu ìbádà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá agbára Ọlọ́run ọba wa, ọlá àánú Ọlọ́run. Gẹ́gẹ́ bí àsìkò wa, a ní àsìkò púpọ̀ mọ́ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run láàrin 30 ṣẹ́jú insha Allahu ta'ala. A ṣe àlàyé nípa abala ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ al-qadar, èyí tí a ṣàlàyé ní ìjẹ́jọ́. Abẹ́lẹ́ ọ̀la rahma Ọlọ́run ọba, òun náà ní òjò látọ̀dọ̀ Ọlọ́run, pẹ̀lú ẹ̀ náà ni Ọlọ́run fi ń tún eré lẹ́ṣin, pẹ̀lú ẹ̀ náà láṣẹ ń jẹ́ láṣẹ mu. Ọbẹ̀lọ́run òjò náà Ọlọ́run kò ṣe ní rahma fún wa, kó má ṣe ní adab, kó má ṣe ní yàfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá agbára Ọlọ́run ọba wa. Alhamdulillah. Shubuhatun awla al-qadar, ọ̀rọ̀ nípa al-qadar àti ṣàlàyé síwájú níjẹ̀ẹ́jọ́ wípé òun náà ni ìmọ̀ Ọlọ́run àti àkọọ́lẹ̀ rẹ̀ nígbà tó lọ́run mọ̀ ó wá kọ sílẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run ọba ó wá fẹ́ láti ṣe, fífẹ́ rẹ̀ yẹn kò sí fífẹ́ tó lè di lọ́wọ́. Lẹ́yìn náà Ọlọ́run ọba òun ló dá gbogbo ohun tí ó kọ lẹ̀ àti ẹni tí wọ́n kọ́ fún. Gbogbo ohun tí ń bẹ láyé Ọlọ́run ló dá. Gbogbo eléyìí náà ní jẹ́ kádàrá. Kádàrá ò lè ṣẹlẹ̀ àfi ká rí nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn, a sì gbàgbọ́, a gbà pé Ọlọ́run ọba nímọ̀ nípa gbogbo nǹkan. Lẹ́yìn náà ó tún wá kọ gbogbo nǹkan lẹ̀ sí Lawhul Mahfuz. Lẹ́yìn náà Ọlọ́run ọba tún wá fẹ́, kò ní ṣẹ lẹ́yìn rẹ̀, pẹ̀lú ìfẹ́ rẹ̀ ní ó ṣe ṣẹ. Lẹ́yìn náà gbogbo ohun tí ń bẹ láyé àti kádàrá àtẹ̀ntà akọ kádàrá lélẹ́rí, ẹ̀dá Ọlọ́run náà ní gbogbo ẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí tó jẹ́ pé ọ̀rọ̀ kádàrá yìí ó ti sọ wọ́n di ọ̀tá Ọlọ́run. Ẹlòmíì ọ̀rọ̀ àìgbọ́ kádàrá yé, ṣubuhatun hawla al-qadar, àwọn ṣubuhat, àwọn ìrújú nínú qadar, òun náà ni àwọn pàlàpàlà kan tí ṣaitan tí yọ́ máa gbàbẹ̀ wọlé sínú òròrí ọmọ èèyàn, téèyàn wá sọnù. Látara sísọnù yìí èèyàn wá kó sọ́wọ́ ṣaitan. Ṣaitan yóò wá múyàn, yóò sọ yẹn délé rí ibú láyé, yóò tún sọ yẹn délé rí ibú lọ́run. Ọlọ́mọṣẹ́ sọ níbẹ̀. Aksamu nas fil qadar, àwọn èèyàn nínú qadar wọ́n pín sí ọ̀nà méjì. Àwọn alákọ̀ọ́kọ́, àwọn gbà pé yanfuna al-qadar, nufatul qadar, àwọn ní kò sí kádàrá, àwọn ní wọ́n ń pè ní al-qadariyya. Yakulun, wọ́n máa sọ àwọn lẹ́yìn tí wà tipẹ́tipẹ́, tá a bá ṣe rí àwọn tá a wí mọ́ ìròrí wọn tí wọ́n kọ sílẹ̀ àti ìròrí wọn tí wọ́n pass sínú ọpọlọ àwọn èèyàn, ìròrí yẹn à ń jogún ẹ̀ ló fi jẹ́ pé ládùúgbò wa nísìnyí náà bá a bá rí kọ̀dàríyà, ìjọ kọ̀dàríyà, á rí ìròrí wọn. Gbogbo òlú ló wà ìròrí kọ̀dàríyà. Wọ́n ti gbin aburú yẹn sẹ́mi àwọn èèyàn. Fáírọ́ọ̀sì yẹn wọ́n ti fọ́n sílùú.
Wọn exist mọ́, àmọ́ ròrí wọn sí kíni wọ́n exist. Al-Qadariyya yìí yakulun, àwọn ọmọ sọ pé la qadar, kò sí kádàrá kankan. Ọlọ́run ọba ò ní mímọ̀ nípa nǹkan kan àbí lẹ́yìn ìgbà tó bá ṣẹlẹ̀. Ọlọ́run ò kọ nǹkan kan kalẹ̀. Wa hadha nafyu ilmi Allahi ta'ala sabiq wa i'tiqadu anna Allaha la ya'lamu al-ashya'a. Wọ́n ní Ọlọ́run ọba ò mọ gbogbo tí ó ṣẹlẹ̀, kò pọ́sibù kọ́lọ́run mọ̀, ó dìgbà tó bá ṣẹlẹ̀ tán kọ́lọ́run tó mọ̀. Wa hadha kufrun bil ijma'. Àwọn àlùfáà ní àwọn tí wọ́n ní kò sí kádàrá yìí, àdé kùfàr, ṣé kèfèrí ni wọ́n? Wọ́n di are Muslims, wọ́n ní mùsùlùmí làwọn náà. Àwọn àlùfáà nígbà wọ́n ti jẹ́ mùsùlùmí yẹn, á sọ fún wọn pé ẹ má sọ pé kò sí kádàrá mọ́, ẹ má sọ pé kò sí àkọọ́lẹ̀, nítorí pé alukur'an tẹ gbàgbọ́ tẹ fi ń jẹ́ Muslim ó sọ pé kádàrá wà. Àwọn àyà tá a kà níjẹ̀jọ́, àyà yẹn pọ̀. Nínú àwọn àyà míì tí ń sọ pé kádàrá wà, tí yóò máa jẹ́ àtakò fún àwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí. Ìròrí yìí náà ẹ máa rí o tí wọ́n pe Ọlọ́run kọ́kọ́, Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní a'udhu billahi minash shaitanir rajim, ma asaba min musibatin fil ardi, kò sí mùsíbà kan tí ó bá yàn lérí ilẹ̀, wala fi anfusikum, kò sí mùsíbà kan tí ó bá yín nínú ẹ̀mí yín, problem nínú ayé yín, illa fi kitab, ní ti ń bẹnu àkọọ́lẹ̀ yín ni, nínú tíra kitab, tíra o Allahul Mahfuz, min qabli an nabra'a, kátó dá yín iná láti kọ́lẹ̀, inna dhalika ala Allahi yasiri. Ìtọ́sẹ̀lẹ̀ sí yẹn ọ̀rọ̀ ọ̀rùn fọlọ́run ọba kọ́ mọ́ ṣẹlẹ̀ sí yín, àmọ́ bọ́lọ̀ ń ṣe fẹ́nu bó ṣe wà nù àkọọ́lẹ̀ rẹ̀ nù. Suratul Hadid aya 22. Anabi wa Muhammad sallam, anabi ni kataba Allahu maqadir al-khalaiq, Ọlọ́run ọba ọkọ gbogbo àkọọ́lẹ̀ gbogbo ntọ́dá. Wọ́n tó mú adìẹ tó pa àti wọ́ àti bó ṣe fẹ́ pa òun àtọ̀bẹ tó fi pa àti irúran ọ̀bẹ yẹn àti ibi tó ti pa adìẹ yẹn àti adìẹ tó fẹ́ pa àti kọ́lọ̀ tó ní àtàsìkò tó náà kú, gbogbo ẹ̀ pátá ní ti ń bẹnu kádàrá. Qabla an yakhluqa samawati wal ard, gbogbo ìtì ń lọ tí ń bọ̀ nínú gbèsè ayé ọmọ èèyàn àti ntọ́lọ̀ tún dá kán tó dá sánmà àti ilẹ̀ ni wọ́n ti kọ́ bí khamsin alfi sana, 50,000 years. Kán tó dá sánmà àti ilẹ̀ ni wọ́n ti kọ́ gbogbo details nípa gbogbo ntọ́lọ̀ ń dá, bóyá ntí mi àbí ntí ò sí kíni àbí ntí ò mi. Sánmà àti ilẹ̀ náà wà nù kádàrá tí wọ́n kọ́. Àmọ́ Ọlọ́run yóò yé wa pé wọ́n ti kọ́ kádàrá ti pẹ́ gan-an, ọ̀nà sì ti jìn 50,000 years kọ́lọ́hún tó dá sánmà àti ilẹ̀ ló ti kọ́. Àwọn àlùfáà ní níbi ìmọ̀ Ọlọ́run lágbára dé, ya'lamu ma kan, ọmọ tó ti ṣẹlẹ̀ ó sì máa ti ṣẹlẹ̀ lọ́wọ́, wa ma sayakun, àti tí ó padà ṣẹlẹ̀, wa ma law kana law kana kayfa yakun, nǹkan tí ó ṣẹlẹ̀ kápọ́ bá ṣẹlẹ̀ ni ọlọ́mọ bí ó ṣe ṣẹlẹ̀. Àyà kan wà ní Quran, Ọlọ́run ní àwọn kèfèrí nígbà tí ikú bá ká wọn mọ́ ẹbọ tí wọ́n ń ṣe, tí wọ́n wá bọ́ sí ọ̀run, walaw ruddu la'adu. Ọlọ́run ọba níṣẹ́ rí àwọn kèfèrí yẹn tí wọ́n ń pé àwọn ọmọ ní, àwọn ọmọ ní, àwọn ọmọ ní, ẹ dá wa padà sílé ayé káwọn náà ká lè ní tàwíìdì, ká lè gbọ́ lọ́ngbọ́. Ọlọ́run ní bá a bá dá wọn padà sílé ayé náà, yẹn tí wọ́n ṣe náà nù. Sábà pé èyí ò tí ṣẹlẹ̀, èyí ò tí ṣẹlẹ̀, àbí nǹkan tá a rò pé tó bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ gan, Ọlọ́run mọ̀ bí ó ṣe rí. Qala Rasulullah sallallahu alaihi wasallam, Anabi wa Muhammad, anabi ni Ọlọ́run bá sọ fún wa yìí pé inna kulla shay'in khalaqnahu bi qadar, gbogbo nǹkan tá a dá a dá pẹ̀lú kádàrá yẹn. Tọ́ Àyà yìí ó ti jí àmọ̀ pé ọmọ aná wọ́n ti dá wọn, ọmọ àlìjẹ́nà wọ́n ti ṣe kínní, wọ́n ti dá wọn. Gbogbo àwọn tí wọ́n ní kò sí kádàrá yìí, àyà yìí ó jẹ́ àmọ̀ pé wọn ò sí lójú ọ̀nà, wọ́n sì ti sọnù. Àwọn tá a wá wí jama, wọ́n da nǹkan rú gan. Ẹni kọ́kọ́ bẹ̀rẹ̀ ìròrí yìí ipe kò sí kádàrá, orúkọ rẹ̀ ní Ma'abadu Aljuhani, Ma'abadu Aljuhani nílùú Basra ní Iraq. Àsìkò tó bẹ̀rẹ̀ ìròrí, òun rò pé kò pọ́sibú bóòlù yóò ṣe mọ gbogbo tí ń bẹ nínú oko àti gbogbo tí ń bẹ nínú omi àti gbogbo tí ń bẹ nínú lérí ilẹ̀ àti lókè àti sánmà. Ìròrí yìí Ma'abadu yìí bẹ̀rẹ̀ rẹ̀, kọ́dà àwọn sàhábà ò tí kú. Wọ́n ní Abdullahi bin Umar ó wà láyé, Abdullahi bin Abbas ó wà láyé. Àwọn èèyàn wá fi ẹjọ́ Ma'abadu yìí, wọ́n lè fi sun Abdullahi bin Umar ipe arákùnrin kan nínú àwọn tí wọ́n láwọn ń tẹ̀lé ànábì ó ti bẹ̀rẹ̀ ìròrí kan o, ipe kò sí kádàrá o, pé kálukú wọn máa ṣe tí máa ń ṣe kíni nítorí bá rí. Abdullahi bin Umar ó ní walladhi nafsu Muhammadin biyadi, ó ní mo fi ẹni tẹ́ mi ànábì ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra. Ta ni fi búra yẹn? Ọlọ́run. Law kana li ahadihim mithlu ahadin dhahaba, ẹnì kọ̀ọ̀kan wọn tí wọ́n ń bẹ ní Basra tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, tí wọ́n bá ná sínú ẹ̀sìn wa yìí ní tó ṣe déédéé òkè Uhud, thumma anfaqahu fi sabilillah, tí wọ́n wá fi gbẹ̀sìn ọlọ́ǹga nínú góòdì, ma qabila Allahu minhu hatta yu'mina bil qadar. Òun fi Ọlọ́run ọba búra, Abdullahi bin Umar, Ọlọ́run ò ní gba sàárà wọn, kò ní gba sọ́dáka wọn títí tí wọ́n fi ní ìmánì pẹ̀lú kádàrà. Nítorí ìní ìmánì pẹ̀lú kádàrà ó wà nínú àwọn orígun ìmánì mélòó? Mẹ́fẹ̀ẹ̀fà. Tọkàn bá sì ti bọ́lẹ̀ kò sí ìmánì ìmánì yẹn. Tí ìbá sì ti ní ìmánì, Ọlọ́run ò ní gba sàárà rẹ̀, kò sì ní gba gbogbo tó bá ṣe, torí ò lè máa ṣe sàárà nítorí ẹni tó gbàgbọ́. Àwọn àlùfáà wa wọ́n ní ọ̀rọ̀ kádàrà, àwọn sàhábà kò sẹ́ni tí kádàrà èrú lójú. Àmọ́ tí ń ṣẹlẹ̀ ni pé ẹnì kọ̀ọ̀kan wa á lọ lè sinmi nínú òròrí wa, ká má dara wa láàmú. Kí ni Ànábì sọ, kí ni Ọlọ́run sọ, kí ni àwọn àgbọ́yé àwọn sàhábà, ká sì sinmi, ká máa bá yé wa lọ, ká sì máa ṣàdúà, ká sì máa ṣiṣẹ́. Nítorí kádàrá máa ń rújú, ìmọ̀ lọ ìmọ̀ ń bọ̀ lẹ́mìí yẹn báyìí. Ànábì wọlé àwọn sàhábà sallallahu alaihi wasallam wọ́n jókòó níjọ́ kan, Ànábì wọn bá wọn sọ̀rọ̀. Ànábì ní ma minkum min nafsin illa waqad ilima manziluha fil jannati wan nar. Ẹnì kọ̀ọ̀kan yín kò sẹ́nì kankan nínú tọ́lọ̀ndá lọ́mọ èèyàn tí wọn ò ti mọ ààyè rẹ̀ nínú iná àti nínú àlìjẹ́nà. Ìtumọ̀ ẹni pé Ọlọ́run ọba ti mọ ààyè rẹ̀ nínú iná àti nínú àlìjẹ́nà. Ààyè yẹn, ààyè rẹ̀ náà ni ó ti wà náà àkọọ́lẹ̀ rẹ̀. Bó bá lọ tó bá bọ̀ yóò padà kú tí ó fi wá wọ iná o, ààyè tí ó sì jòkó sí náà. Bó bá lọ tó bá bọ̀ yóò padà sí àlìjánà tí ó fi jòkó sáàyè tí wọ́n kọ́ fún. Wọ́n ti kọ́ àwọn tí ó wà lálìjánà, wọ́n sì ti fi àpótí kálukú, wọ́n ti fi tì síbẹ̀. Sẹ́mi pé ọ̀rọ̀ yìí ń sin tá a bá gbọ́ wọ́n fẹ́ lágbàá díẹ̀. Àwọn sàhábà ọ̀rọ̀ yìí náà lágbára lọ́dọ̀ tiwọn. Wọ́n ní ya Rasulullah, wo òjíṣẹ́ Ọlọ́run, falima na'mal, kí ló wá dé tá à ń ṣiṣẹ́? Kí ló wá dé tá à ń ṣiṣẹ́? Nígbà òkú jẹ́ pé ìjọba wọ náà náà bọ́lọ̀ bọ́bọ̀ tó fi gbogbo ayé gbà rẹ̀, tó fi gbogbo ayé kírun, yóò padà wọ náà náà tọ̀. Nígbà fẹ́ kúkú kóra ró kákú dúró kẹ́nìkan mọ́ lọ mọ́ṣáláṣí má káṣí má ṣeré kan mọ́, torí gbogbo ẹ̀ tí wọ́n ti parí ẹ̀. Nítorí bó ṣeré náà tó bá jẹ́ pé wọ́n bá ti parí ẹ̀ pọ̀ mọ́ náà ni ọwọ́ náà. La ilaha illallah. Ọ̀rọ̀ kádàrá ó tó bá yẹn lẹ́rù. Kádàrá kan là ń lò lọ́wọ́ báyìí nínú ọ̀rọ̀ gbèsè ayé wa.
àti nínú ẹ̀sìn wa. Kádàrá wo ló tó wá wà lẹ́yìn èyí tá ń lò yìí? Àmọ́ nítorí àmọ́ tọ́lọ́ mọ̀, àṣírí bí wọ́n kọ́ sí. Àmọ́ lọ́wọ́ bá mọ̀, àwa fi àánú rẹ̀ bẹ Ọlọ́run. Kò sí nǹkan kan téèyàn lè fi kọjú kádàrá lẹ́yìn kíni? Àdúrà. Kọ́lọ̀ mọ́sá ìwọlé agbára rẹ̀, kọ́mọ̀sí wa lẹ́ni tí ó máa rìn lójú ọ̀nà rẹ̀, tí ó wàá kú díẹ̀ tí ó jáde láyé, tí ó wàá bẹ̀rẹ̀ sẹ́ bú, tí ó wàá lọ lè parí lérí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá ń ṣiṣẹ́ bú bọ̀ pátá tá à ń pè látijọ́ yìí pé ẹ wá mọ̀nà, ẹ wá la, tí wọ́n ń rí wa sí pé àṣejù táwọn afáàn ti pọ̀ jù, kódà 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 náà, tí ẹ̀rù sì ń bà wá fún wa pé àwa tá a wà lérí ìmọ̀nà gan, ẹ̀rù ń bà wá gan, à ń bẹ̀lẹ̀ tàṣí ẹ̀yin tẹ̀ ń ṣe kíni, ẹ̀yin tẹ̀ ń ṣe lójú ọ̀nà. Àwa tá a mú tíṣẹ́, tá a ṣe ṣìnà, tá a ṣẹbọ, alihamudulilayi, àgbowó èlé àtàtẹ́tẹ́, ẹ̀rù ń bà wá gan lérí kádàrá. Ẹ̀mí tí yín wá balẹ̀ lérí ẹ̀ṣẹ̀. Ẹ̀rí opposite. Ẹgbẹ̀jọ́ ni bọ́lá ṣe fẹ́ nu ẹ̀ lè yí òun padà, a lè yí lóòótọ́, àmọ́ tó ń ṣe ọlágbá díẹ̀. Àwọn àlùfáà wa wọn ni, àwọn sàhábà wa ni, afala na tẹ́kìl sí kákú stop ń dáǹṣe kálukú ọmọ bẹ́ẹ̀ láyé torí kádàrá padà ṣe. Qala la, anabi ní irọ́ o, ẹ má stop iṣẹ́ rẹ o, la, ẹ má stop tààjùdì o, ẹ má stop sàrà o, ẹ má stop àdúrà o, ẹ má stop irun o, gbogbo okùn ẹbí, gbogbo dáadáa tẹ́ ń ṣe, ẹ má stop ẹ, ẹ má ṣe o. Ẹ màlúù fa kullu muyassarun lima khuliqa lahu. Níta bá dáyàn fún bí iná la bá dá la bá torí ẹ̀ dáyàn, á ṣe ọ̀nà iná yẹn nírọ̀rùn fún tí ó máa tọ̀ ọ́. Tó bá jẹ́ pé a bá dá nítorí àlìjánà ni, á ṣe ojú ọ̀nà àlìjánà yẹn, àwọn àwọ̀ àlìjánà á ṣe nírọ̀rùn fún kó máa ṣe é. Because tá ànábì ọba yanjú ẹ̀ báyìí ń sìn, ọ̀rọ̀ fẹ́ dàrú. Ànábì ní kálukú yín ẹ̀ máa ṣiṣẹ́ sórí tí wọ́n bá ti rọ̀ ọ́ fún, kádàrá tó wà lẹ́yìn rẹ̀, tó bá jẹ́ pé tí wọ́n rọ̀ ọ́ fún dáadáa bá lòun rí ṣe, tètè gbà pé kádàrá dáadáa náà ni kéèyàn ṣe kíni, kéèyàn wà lìjánà pẹ̀lú yọ̀ǹda ọlọ́. Tó bá jẹ́ pé iṣẹ́ bú lọ́lọ́ jáwọ́ ń bẹ̀ tó ń pé kèyà kèyà èsì tán, ẹ̀hìn tó téèyàn bí ṣe gbogbo iṣẹ́ téèyàn lè fi wọná, òun tó wọ́n máa fura pẹ̀lú iṣẹ́ tí ń ṣe ń pé kádàrá tó wà lẹ́yìn tó ń ṣe yẹn òun ni kíni kó wọn dọ́ ọmọ náà. Ànábì ni ẹ máa ṣiṣẹ́ o, ẹ máa stop o. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ẹ rí àwọn eléyìí, àwọn lọ bẹ́ẹ̀, àwọn alukọ̀dàríyà, àwọn kan tó wá dé, àwọn ní alìjàbùríyà làwọn, nínú wọn ni Mu'tazila. Àwọn jàbùríyà yìí, Mu'tazila yìí náà, àwọn náà gúrùpù wọn àti ẹgbẹ́ wọn, wọn exist mọ́, àmọ́ ròrí tí wọ́n náà ṣe kíni, ó sì exist. Ẹni dá tiwọn lẹ̀, ẹ mọ ìròrí tiwọn, alladhina lam yaj'alu lil abdi ayata qudratin bal ja'aluhu majburan ala harakatihi wa ala af'ali. Àwọn ní ìròrí tàwọn ni pé kò sí ntọ́mọ èèyàn lè dá ṣe fún rẹ̀, laysa lahu ikhtiyar, ọmọ èèyàn ò lè túṣe kankan láti ṣe. Wọ́n ń jẹ́ ń pa lérí gbogbo ohun tí ń ṣe ni. Ìjẹ́ nípa yẹn òun náà ní kádàrá rẹ̀. Ẹni dá tí wọ́n lẹ̀ ní Ja'adu ibùnú Dirham, Ja'adu ibùnú Dirham wa ala af'alihi. Wọ́n ní gbogbo ohun téèyàn bá ti ń ṣe, kádàrá rẹ̀ ní ń lò yẹn, kọ̀ọ̀kan yín mọ́ o. Bí n bá mutí ẹ̀fílẹ̀ o, bí n bá ń ṣàgbèrè ẹ̀fílẹ̀ o, bí n bá lù yẹn jìbìtì ẹ̀fílẹ̀ o. Gbogbo ohun tó bá wù kó lè máa ṣe, ní tóun lè ṣe nu, níta torí ẹ̀dá náà ní ṣe kínní ní ń ṣe yẹn. Ìròrí yẹn wà lọ́dọ̀ àwọn òyìnbó. Gbogbo ohun téèyàn bá lè ṣe, tọ́wọ́ dípẹ́ ẹ̀rín ló lè rín, Tó bá jẹ́ pé sex film ló lè ṣe, wọ́n ní this is job, iṣẹ́ tiẹ̀ nìyẹn. Kádàrá tiẹ̀ tí wọ́n ṣe kí ni tí wọ́n kọ́ mọ́ nìyẹn. Wọ́n lọ́mọ èèyàn àjẹ wọn pa ni nítorí níta àkọọ́lẹ̀ fún ní ṣe kí ni ní ṣe. Ọ̀rọ̀ yẹn lóòótọ́ tí èèyàn bá farabalẹ̀ sí ọ̀dọ́ pọlọ́rú. Nínú àwọn àkọọ́lẹ̀ wọn, àwọn eléyìí wọ́n ní alqahu fil bahri maktufan wa qala lahu. Wọ́n ní sẹ́ rí ọ̀rọ̀ wa, ó dà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jù sínú odò ni, maktufan, wọ́n sì wá ti dé lọ́wọ́ lẹ́sẹ̀. Wa qala lahu, ẹni tó jù sódò wa ń sọ fún pé iyyaka iyyaka an tabtalla bil ma', mọ́jọ omi ọkàn ọ̀la ọ̀dọ́wọ́ rẹ o, mọ́jọ omi ọ̀tá sọ́la. Bẹ́ẹ̀ ṣe jù wá sódò yìí, tọ́wọ́ ṣe jẹ́ pé ẹ̀dẹ̀ wá lọ́wọ́ ní sẹ́mọ̀ pé alẹ́ hangi mọ́ etí kànga, ẹ ti dè wá lọ́wọ́ lẹ́sẹ̀. Wọ́n ní kádàrá ti dè wá lọ́wọ́ lẹ́sẹ̀. Ìròrí wọn ni ipa ẹnì kọ̀ọ̀kan wa a ní choice. Àwọn tá a wí jẹ̀mọ́, àwọn náà wọ́n ti lọ, àmọ́ ròrí tí wọ́n náà ń ṣe kí ni ń bẹ. Àwọn ni wọ́n máa sọ pé ṣe rí ẹ̀ṣẹ̀ tí mo dá, bí ó bá sínú kádàrá Ọlọ́run pé ń da ìní da, kẹ́nìkan má dà mí, kẹ́nìkan má bu mi o, kádàrá mi ní ṣe kíni ní lò, nítorí pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ àfi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ṣe rí pé bí èèyàn bá farabalẹ̀, oyé èèyàn sọnù. Ọ̀kan nínú àwọn ọjàlè ọwọ́ bá Umar bin Khattab, ó gbé nǹkan kan. Umar bin Khattab wa ní, kí ló dé tó gbé nǹkan yìí? Ó ní qadarullah, ó ní kádàrá Ọlọ́run, kádàrá ń lọ darí òun tó ń fi gbé, tí ó bá sínú kádàrá ni òun ní ṣe kíni, òun ò ní gbé. Umaru anta sadaqta bi qadarillah, ọjà lè pẹ̀lú kádàrá Ọlọ́run, nahnu naqta'u yadayka bi qadarillah, àwa náà àwa gé ọwọ́ rẹ̀ méjèèjì ń sìn pẹ̀lú kádàrá Ọlọ́run. Sẹ́mi pín bẹ́ẹ̀ ni wọ́n pé kádàrá kọ́ o, òun lòun jalè fún ara òun, òun lòun wíṣì láti jalè, ọwọ́ sí déédéé kádàrá àkọọ́lẹ̀ Allah. Ǹjẹ́ kádàrá ń tì wá? Ìròrí àwọn jàbúríyà ni pé ǹjẹ́ kádàrá ń tì wá lọ síbi pé kátà máa ṣe tọ́ba ti ṣe kíni, tọ́ba ti wà á. Àwọn àlùfáà ní Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó fún wa nílà káyì, alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdayn. Ọlọ́run fún wa nílà káyì, ó fún wa lójú káfírí náà, ó sì fún wa ní etí, ó sì fún wa ní ó fún wa ní àwọn táwọn fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó mọ̀ pé yóò kó bá ọ tó bá sọ, wọn náà ó ti mọ̀ pé tó bá sọ yóò ṣàkóbá, tó bá sọ kádàrá pé kálukú ọmọ wọ̀ọ́ràn, tó bá ti sọ kádàrá wọ lókun tó rí lẹ́yìn kádàrá kí wọ́n lóńgì. Kẹ́nìkan sọ ní kó ní òun lòún pa Bọ́lájì lérí tẹlifíṣàn, àbí sọ̀rọ̀ pé òun ló wí tó wù, kádàrá tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ òun náà rí
Sọ ajá ní Buhari.
ẹ̀
Ajá Buhari.
now
Ká sọ ajá ní Buhari.
kéèyàn ẹ̀
Ajá ká pè ní Buhari.
ìgbọ́
Buhari. Ẹnìkan sọ ajá ní Buhari pé so kádàrá náà ni àbí.
ó ti yé. Allahu Akbar. Kéèyàn ajá ti lọ yìí o, Buhari ni wọ́n máa pè. Ṣe mọ̀ pé òun náà ó ti ṣe kankan, kádàrá tó wà lẹ́yìn rẹ̀ ni yóò ṣe kí ni, yóò rí. Àwọn àlùfáà wa wọn ni nàkúlù láhùn á sọ fún àwọn jàbúríyà àtàwọn tí wọ́n tún ní ròrí, torí ròrí wà lù ẹgbẹ́ tí ó ní kádàrá tóun àyànmọ́ tóun gbogbo ohun tóun ṣe yẹn. Àwọn àlùfáà ní Ọlọ́run bá fún ọ ní ojú, ó hàdẹ iná òun nàjídé, Ọlọ́run tún wá la ọ̀nà méjì ilẹ̀.
Ìtumọ̀ ẹni pé ọ̀nà méjì yẹn ó fún ọ ní nǹkan kan tó fi mọ̀ pé eléyìí da, eléyìí ó ṣe kíní, eléyìí ọ̀dà. Bọ́lá bá tú ọ lẹ̀ ní oye, kò ní lànà méjì lẹ̀. Ọlọ́run ó fún ọ ní ọpọlọ. Ọlọ́run sọ nínú àyà kan, ó ní faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Ẹni bá fẹ́ nínú yín ó ní iman, ẹni tí ó bá sì fẹ́ kó máa ṣe kèfèrí. Sẹ́yìn pé Ọlọ́run bá ti sọ fún wa pé ká chúùsì ni ibi wọn náà chúùsì tí ọba fẹ́ ń bẹ̀. Liman sha'a minkum an yastaqima. Ọlọ́run bá ní ẹni bá fẹ́ nù yín kó ṣe kí ni, kó dúró déédéé. Ẹni tí ó bá sì fẹ́ kó má dúró déédéé, àbí? Ọlọ́run fún wa ní choice. Ẹni tó fẹ́ wá halikọ́s ó wá, ẹni tí kò fẹ́ wá kò wá, ẹni tí ó ní òun ò ní wá torí òjò, ó sì tún padà dìde ńlé, òun náà lọ́wọ́ ní wá tẹ́lẹ̀, ó sì tún wá. Gbogbo àwọn eléyìí ó jẹ́ àmọ̀ pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, àwọn àyà kan wà nínú Qur'an. Àyà yẹn Ọlọ́run ọba ní wa yahdi Allahu man anab, ẹni bá darí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó fọ̀nà mọ́. Nítorí pé ó darí lọ́dọ̀ Ọlọ́run ọba yẹn, kí ni Ọlọ́run padà ṣe fún? Ọlọ́run wá fọ̀nà mọ́. Tí ó bá darí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní fọ̀nà mọ́. Ẹni tí wọ́n mọ́sálásí, tí wọ́n alukọ̀, kádàrá kọ́ mọ̀nà ni wọ́n tẹ̀lé alukọ̀ tí ṣe kíní tí wá. Ẹni bá ní báwọn bá alágbọ̀ọ́yé ṣàwọn ní kì í túláàsì ní kéèyàn lọ alukọ̀, àkọọ́lẹ̀ ti gbẹ. Àwọn fáwọn ní kílódé tó ń lọ yunifásitì tó sọ pé ẹni tí ó mọ̀wé Ọlọ́run ti mọ̀, ẹni tí ó sì mọ̀wé Ọlọ́run ti mọ̀. Wọ́n ní kílódé tí ọ̀ ń lọ bí iṣẹ́ tó bá sọ pé ibi iṣẹ́ tí ẹni tó lọ bá ní yóò lówó yóò lówó, ẹni tó lọ bá sì ní kò ní lówó, iṣẹ́ kò lówó. Ẹni tó lọ bí iṣẹ́ tí òjò àtòrún pa fọ́gbọ̀n ọjọ́ tí wọ́n sì kó 150 lé lọ́wọ́ owó oṣù rẹ̀, àtẹni tó sùn lé tó ní iṣẹ́ kó lówó, kádà rẹ̀ tí ó lówó Ọlọ́run ti mọ̀, àti kádà rẹ̀ tí ò ní ṣe kíni, ẹni tí ò ní ní tó ń wá ń sùn lé tó bá jọ ọ̀dì 30 kí ló wọ́n mú jáde lápò pákó àbí tẹ̀sùbá. Tọ̀wọ́n wàá máa náwó yọ ọmọ ọlọ́wọ́ yọ, tọ̀wọ́n ò ní ṣe kíni. Àwọn méjèèjì kádàrá náà ni. Àwọn eléyìí wọ́n da nǹkan rú gan. Nínú tó ń dàrú, wọ́n gbà pé sábàbí ò sí, kádàrá ló wà, sábàbí sì wà. Báwo ni ò sí sábàbí? Ọlọ́run bá ní inna Allaha la yahdil qawmal fasiqin. Ọlọ́run ní gbogbo àwọn olùbàlẹ̀jẹ́ òun ò ní fi wọ́n mọ̀nà. Kí ni wọ́n ṣe tọ́lọ́run fi wọ́n mọ̀nà? Torí pé wọ́n balẹ̀ jẹ́. Ẹni bá ti ń balẹ̀ jẹ́, sẹ́wọ̀n kóun lọ balẹ̀ jẹ́, nígbà wọ́n balẹ̀ jẹ́ Ọlọ́run wá sọnù. Tó o bá ti ń ṣe nǹkan tí ò da, ó ti yé, Ọlọ́run ò ní fi wọ́n mọ̀nà. Tó o bá ti wá ń ṣe ń tọ́ da, máa retí ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fa amma man a'ta wattaqa. Ọlọ́run ní gbogbo ẹni tí bá fún yàn tí ń ṣe sàárà, wattaqa, tó sì bẹ̀rù Ọlọ́run, wa saddaqa bil husna, ó sì gbà pé àlìjẹ́nà wà, fasanu yassiruhu lil yusra. Ọlọ́run ní á sì ọ̀rọ̀ rẹ̀ rọrùn. Kí ló já sọ̀rọ̀ rẹ̀ rọrùn? Nítorí pé yín ṣe nǹkan kan, yín ti ń ṣe yẹn sábàbí ìjẹ́kọ̀rọ̀ rẹ̀ wá já sí rọrùn, wọn ń pè ní kádàrá. Ọlọ́run fa amma man bakhila wastaghna, ẹni tí ń bá ń sa ohun tó háwọ́ sí ìyá àti bàbá ẹ̀ àtẹ̀bí àtàrà tí ò náwó sálúbárà, wastaghna, tí ń pè òun ti wá rọrọ̀, wa kadhaba bil husna, ó pè ìjọ, ó pè àlìjẹ́nà, ó pè nírọ́, fasanu yassiruhu lil usra. Ọlọ́run ní ayé ó nira fún. Kí ló kọ́kọ́ ṣe kọ́lọ́run tó fa ayé nira fún? Ó kọ́kọ́ ti ṣe kí ni? Ó sa ohun, ó sì ti ṣe Ọlọ́run ọba àlá, ó pè àlìjẹ́nà nírọ́. Àwọn àlùfáà ní ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nìí tó bá ti ní kádàrá pé tó bá ti ní kádàrá òun ní ń jẹ́ àwọn nípa, àbí kádàrá ti àwọn òun náà ni àwọn onígbàgbọ́, àwọn ìgbàgbọ́ tàwọn ni pé ìtẹ̀yìn bá ti ń ṣe ìtọ́lọ́run fẹ́ kọ́ máa ṣe kíni, kọ́ máa ṣe. Àwọn sòfíà àwọn náà ní ròrí yìí díẹ̀. Tẹ́ ẹ bá ń bá wọn Kírísítẹ̀nì àbá wọn olóòṣà, tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀ àbẹ́ ń ṣe wáàsí fún wọn, Ẹgbẹ́ tó máa ní ó tó àfa, ah, ebi kèfèrí Ọlọ́run ni wọ́n. Ṣé kèfèrí tiẹ̀ èyí tí ń dọ́gbọ́n sọ fún wa àkídà jàbúríyà ni. Yìí pé bí wọ́n ṣe wà ní Ọlọ́run ló yà wọ́n kèfèrí, bí wọ́n ṣe ti yà wọ́n kèfèrí ni ọ̀sọ́gbọ́n tó dà. Wáyé tá ànábì fi ń pè àwọn kèfèrí sínú Islam? Wáyé tá ànábì fi ń pè wọ́n sínú Islam? Tọ́lá kan nígbà nírò rí i pé tó kádàrá ti kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ànábì ò ní ṣe dáwà, yọkàn gbà pé kádàrá kálukú pẹ̀lú kádàrá rẹ̀. Àwọn àlùfáà ní ká má tanra wa o, téèyàn bá tẹpá mọ́ṣẹ́ kádàrá ibi ni wọ́n fà fún ilé ayé rẹ̀. Téèyàn bá ń wà bú yóò fa kádàrá problem sínú ayé rẹ̀. Téèyàn bá wọn ṣe dáadáa, wọ́n ní kádàrá dáadáa náà ni. Àwọn kèfèrí ẹ̀gbọ́n tí wọ́n sọ, Ọlọ́run ní sayaqulu alladhina ashraku, àwọn ẹlẹ́bọ wọ́n ní wọ́n máa wá sọ pé law sha'a Allah, ẹ̀rín tí ìbájẹ́ pọ́lọ́run fẹ́ bẹ́ẹ̀ ni, ma ashrakina wala aba'una, tí ìbájẹ́ pọ́lọ́run bá fẹ́ ẹ̀ẹ́gàn bú apá ń ṣẹbọ ni, tọ́lọ́run bá fẹ́ ká dẹ́lẹ́ bàtà àwọn bàbá wa á ní ṣẹbọ, bọ́lọ́run ṣe fẹ́ kárí náà nù. Kí ni ìròrí wọn? Ìròrí jàbúríyà. Àwọn gbà pé ẹ má kálukú ó ẹ fi kálukú lẹ̀ pẹ̀lú àyànmọ́ rẹ̀, àní fi ọ́ lẹ̀ pẹ̀lú tó ń ṣe tó onílàákàyè. Ọfẹ́ lọ lè mutí, ọfẹ́ rí náà lọlé aṣẹ́wó, ọfẹ́ rí náà lòtẹ́ẹ̀lì, ọwọ́ ń pé kádàrá ní ti ọ lọlé ọtí, kádàrá ní ti ọ lọ bíi tẹ́tẹ́. Ọ̀kadà tó fẹ́ kọjá wájú rẹ àti tírélà tí ń bọ̀, kí ló sọ fún ọ pé ẹjẹ́ àjọ kadà ọ kọjá o? Kádàrá ti ń ti ọ lọ nì tí àwọn ìgbẹ́kọ̀ yẹ kó yọ máa ti lọ tó ní rí kankan mi ma. Ọwọ́ afẹ́rẹ́ títí ọba tó ń lọ́ba tó ń padà pé a tírélà tábà ṣe ẹ̀kú kábà ti kú sí. Wọ́n ní làákàyè tó sọ fún ọ pé ẹ dúró, òye làákàyè yẹn dídúró náà ní kádàrá pé mọ́tò ò ní pa ọ́. Kí ló wá dé tó wá ń fi kádàrá yẹn ṣe ẹ̀rí lérí pé Ọlọ́run ló ní kó máa mutí kọ́dà ibẹ̀ náà ló ń ṣe kíni, ibẹ̀ náà lọ́lọ́ yìí. Kí ló dé tó wọ́n sọ pé ní kádàrá yẹn ò tí ọ sẹ́nu tírélà? Ọlọ́run fún wa ní làákàyè. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, akídàtu ahli sunna wal jamaa níparí ọ̀rọ̀ mi òun náà ní pé sẹ́ẹ̀rí ẹni tó bá ti jẹ́ ahli sunna, akídà tiwa nípa kádàrá ni pé a gbà pé kádàrá sí kíni, kádàrá wa. Lẹ́yìn náà a máa wá ṣiṣẹ́, iṣẹ́ yẹn yóò wá ran kádàrá yẹn lọ́wọ́, yóò di kádàrá yẹn ó ṣẹ, kádàrá ó ṣẹ. Àmọ́ ṣẹ òun náà di kádàrá ó ṣe kíni kó ṣẹ. A fẹ́ jẹun lápèjúwe, ẹ mọ̀ pé oúnjẹ àárọ̀ Ọlọ́run ti kádàrá pa jẹ láago 8:30 tá a fẹ́ jẹ, àwa depo sínú kerosene, àtàná sí gáàsì, àrà ráìsì, àfọ ráìsì, àgbómi kaná. Ṣé kádàrá wọn ṣẹ? Kádàrá ò ní ṣẹ. Èyí tí ó ṣẹ náà ni kádàrá ebi ní ó ṣe kíni ní ó ṣẹlẹ̀ láàárọ̀ yẹn. Àmọ́ tí àgbà pé a fẹ́ jẹun, ó sì wà ní kádàrá lọ́nà pé a fẹ́ jẹun, àwa àfọ ráìsì, àdà sómi, agbómi kaná, alọ́ta, adẹ̀jà sáwásí. Gbàtẹ́ ìdàgbọ́ 8:30, kádàrá kí ló ṣẹlẹ̀? Kádàrá ká máa jẹun. Téèyàn bá ń fi kádàrá ṣe hujja ẹ̀rí lérí pé bóun ṣe rí i, wọn ni wọ́n mú láti jọ yẹ yí padà, wọn ní kádàrá òun náà sẹ́yìn ẹ̀yìn lẹ́ dáhùn. Máa lọ alikọ̀ wọ́n lọ lè bọ́ yí kádàrá rẹ̀ padà, máa gbọ́rọ̀ Ọlọ́run, máa ṣe sùúrù, máa kàtà àwọn ẹni rè. Àwọn àlùfáà ní àwọn ìyẹn wọn bà nǹkan jẹ́. Ànábì ń lọ sí Madina àbí? Ó dẹ̀ ń ṣàdúà àbí? Kádàrá ànábì ni pé ipa ọ̀tá òní ká tó fi dé Madina. Àmọ́ kí ló ṣe nígbà tí tó kú Mọ́kà? Níbo lọ́sàsí? Ibi ọ̀sásí ni inú kíni? Inú kòtò. Lọ́wọ́ ajẹ́ sábàbí fún kádàrá tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi rí. Kágbọ́n wọn bá rí ni kíni wọ́n ṣe jama? Kádàrá mi ó ṣẹlẹ̀. Kágbọ́n wọn bá wọn tẹ̀lé wọn wá ká mójú ọ̀nà.
Wàhálì du'a yughayyiru al-qadar, ǹjẹ́ àdúrà máa wá yí kádàrá padà? Àdúrà. Àwọn àlùfẹ́sì àdìsí kan gbogbo wọn ni wọ́n panu pọ̀ lérí ẹ̀ pé àdìsí yẹn lálàáfíà. Ànábì ní àdúà, Ànábì ní àdúà yaruddul qada, ìmàndá ìtọ́ bá fẹ́ ṣẹlẹ̀ nínú kádàrá ìmàndá padà. Kọ̀dọ̀ ń bọ̀ látòkè ìpè láàárọ̀ yìí o, nínú àkọọ́lẹ̀ òun náà ní lágbájá mọ́tò rẹ̀ ó gba ọ̀kadà kan, ọlọ́kadà yóò sì dá lẹ́sẹ̀. Ẹni tó ní mọ́tò ni yóò tọ́ ọ̀kadà sí, yóò tún san 100,000, yóò sì gba 15,000 lóṣù. Ṣe pé kádàrá ti ń bọ̀? Onítọ̀hún ó wá bọ́ sí ìta wájú ilé rẹ̀, nígbà ó jáde tán ó wá rántí pé bisimilah tawakkalitu ala Allah wala hawla wala quwwata illa billah. Allahu akbar. Kọ̀dọ̀ ntí ó ṣẹlẹ̀ tí ń ṣe kíni ntí ń bọ̀, òun ṣe dùá, dùá òun lọ lè pàdé kọ̀dọ̀ yàtọ̀ sọ̀rọ̀ àní wọ́n wàá pàdé ara wọn. Ìtọ́lọ́wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ó ti kú sánmà, oye ntí ń bọ̀, dùá òun ṣe kíni òun lọ sánmà. Ànábì ní kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe tó lè dá kọ̀dọ̀ òun yẹn padà, la yarudul qada'a illa du'a, dùá nìkan ni táàfin máa gbára dùá. Kò sí nǹkan tẹ́ lè gún, kò sẹ́sẹ́ tẹ́ lè wẹ̀, kò sí nǹkan tó lè fi sára, kò sí nǹkan tó lè lò, ọgbọ́n lọ́kadà yẹn sáńjọ́ yẹn ni. Ànábì ní kankan tó lè ṣe tí ó dá tí ń bọ̀ yẹn tí ó dá padà, òun náà làdúrà nìkan. Àwọn àlùfáà wa ní ká má gbàgbé pé àdúrà táwa wí náà minal qadar. Allahu akbar. Minal qadar. Ipò ọ ta ló ní ọ̀rántí èèyàn jáde nígbà mi kò ní rántí bisimilah tawakalitu ala Allah. Ta ló rán létí? Ta ló ṣe rọrùn fún ọ tó fi wí? Ta ló gbà á? Ta ló fi dá kádàrá padà? Allah. Àṣírí tó wà lábẹ́ yẹn ni pé gbogbo ẹni tí ń bá ń ṣàdúrà òrùlé láti kọ́ni ìtàn kádìdì ká má sùn torí kíni? Torí kádàrá yearly kádàrá ni àbí yearly destiny now. Nítorí pé oye tá a bá dìde èyí tí wọ́n fẹ́ kọ ní ọdún wọ́n fẹ́ mú jáde nínú tó ní bóun ni wọ́n pè inú èyí tí wọ́n ti kọ́ lẹ̀ tẹ́lẹ̀ ni nínú bọ́jẹ̀tì ọdún ọ̀yẹ́ wọ́n fẹ́ mú wọn jáde nínú àkọọ́lẹ̀ èyí tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀. Yamhu Allahu ma yasha, Ọlọ́run lóun máa ń pa tó bá wù rẹ̀. Tá a fún wa pé kádàrá máa ń ṣe kínní ìmọ̀ ń parẹ́. Wa yuthbitu, èyí tó bá sì wò wọ́n filẹ̀ bẹ́ẹ̀. Mo filẹ̀ bẹ́ẹ̀ yẹn òun náà nígbà tó ṣàdúrà lérí kankan tọ́lọ́hún ni mo gbàdúrà rẹ̀ àmọ́ ìfọ́n lélẹ́yìí ìmí ní fún ọ, ó lè sì jẹ́ pé kò ní fún ọ ní mi tó jẹ́ pé tó bá dé alikiyama wọ́n ṣẹ̀ wá fi àdúrà yẹn wọ́n fi kúnṣẹ́ rí rẹ lọ́wọ́ lọ́lẹ̀ wà lìjẹ́nà. Àmọ́ pé mo ṣàdúrà kò gbà, àdúrà gbà. Wa qala rabbukum ud'uni, Ọlọ́run ẹ pè mí astajib lakum ìdá yín lọ. Kádàrá wa jama, ó ní wa indahu ummul kitab, ó ní ìyá tẹ́ra lókè sánmà lọ́wọ́. Nǹkan tuntun máa ń dẹ́rù bà wá tó lágbára gan, tóun náà tún máa ń bà wá lẹ́rù jù, tá a rò pé òun náà lè dí kádàrá lọ́wọ́ lẹ́yìn àdúrà. Sàn pé wọ́n ládùúrà lè di lọ́wọ́ àbí tọ̀ ìtawà tó máa ń rò kò lè di lọ́wọ́. Mo fẹ́ lè wẹgbẹ́ awo kí wọ́n lè bá a sínà fún mi, kán lè bá a pọ̀n mí. Kọ̀sẹ́ tí ó pọ̀n òun gan wẹ́ni tí ó pọ̀n. Ọ̀rọ̀ tí ẹ̀gẹ́ lójútùú, gbèsè tí mẹ́lọ́rùn rẹ̀ ò níye. Nígbà míì ẹlòmíì kò ẹja lè bí àwọn àgbà wọ́n ní àyínú wà, ẹ̀mọ àyínú kì í ṣe tó láti ní kọ́ jẹ́ àgbàlagbà, ó lè jọ́ mékì, ó lè jọ́ dọ́, ó lè jọ́ obìnrin, ó lè jọ́ magi, ó lè jẹ́ sísítà, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ Àbú. Àyínú ni kí èèyàn ó ní ojú, ojú yẹn wọ́n máa ń ran ọmọ yẹn ni.
Téèyàn bá ran ojú máa yàn, bọ́bá ti ran ojú yẹn, yóò ràn mọ́ ẹni yẹn torí pé ó rí dáadáa kan ní ara rẹ̀. Bí ọfà kan jáde lójú ẹ̀, jàjànú tó wà ní kàràkàrà láwọn jànú burúkú yóò wá bá ọfà yẹn, yóò wá bá a lọ títí tí wọ́n fi jọ wọ ara ẹni tí wọ́n ṣe kíni, ẹni tí wọ́n wò. Tí wọ́n bá ti wọ ara ẹ̀ báyìí, tó bá jẹ́ pé àlàáfíà ni wọ́n bá rí lára ẹ̀ tí wọ́n fi wò ó, yóò sì dá lára ẹ̀. Tó bá jẹ́ pé ìmọ̀ ni wọ́n rí, oye Ọlọ́run wa yakadu alladhina kafaru la yuslikunaka bi absarihim lamma sami'u dhikr wa yaquluna innahu lamajnun. Ọlọ́run ọba ní bí ìbá ṣe pé àwọn Ọlọ́run dó tì ọ́ díẹ̀ ló kù, ọfẹ́ eré ṣubú tán tó máa pẹ̀jẹ̀ bí ẹni wárápá gbé nígbà wọ́n ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run látara ojú tí wọ́n ràn mọ́ wa nàbì. Àmọ́ Ọlọ́run ọba ọ̀dà dúró. Ànábì al-aynu haqq, ànábì ní ojú wa walau kana shay'un sabiqal qadar. Ibi tá à ń lọ nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan kan yìí bá máa ń gbáwájú kádàrá ni, lasabaqatul ayn, níbi tí ojú lágbára dé ìbá gbáwájú kádàrá Ọlọ́run, àmọ́ òun náà ń bẹ lábẹ́ kádàrá Ọlọ́run. Ẹjọ́ bá wá fẹ́ kí ayínú ọwọ́ òun la, kí ni ọmọ wa ṣe? Dùá dùá náà ni. Èmi ọmọ táwọn afọ ìjọba bíi ti ní ẹ wá á ṣe pèsè fún yín, ẹ wá ká fún yín lọ́sẹ̀, ẹ wá ká fún yín ní kankan. Àfẹ́sì dùá. Anabi Ibrahim alayhi salatu wa salam, wọ́n ní Ishaq àti Ismail, àwọn méjèèjì kò síjọ́ kan tí Anabi Ibrahim ò ní gbọ́ wọlé wọn lérí. Yóò ní u'idhukuma bi kalimati llahi taama min kulli shaytani wahama wa min kulli ayni láàmà. Ń wá sọ fún yín lọ́dọ̀ Ọlọ́run níbi gbogbo òun àlìjánu burúkú tí bàtọ́ máa jẹ́ téèyàn fi ní jèrè ọmọ, àti gbogbo àwọn ẹranko burúkú tí wọ́n máa ń tààyàn, àti gbogbo ojú tí máa ń wò yàn tí yóò sì ro èrò burúkú látara wíwò yẹn, àṣetánì burúkú sì bà nǹkan jẹ́. Abáàdẹ́ni tí ojú wò tójú ńlápa lára rẹ̀ nínú kí ló wà jẹ́mà? Nínú kíni? Nínú kọ́dàrà. Tabaarẹ́ni tí ń ka àsìkárù lójoojúmọ́, àsìkárù sọ̀bá wal masa, wọ́n wò ó wò ó wò tí wọ́n bá wò ó tán jẹ̀mọ́, wọ́n wá ṣẹ́jú, nǹkan kan ò sì ní ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ sáà ní Muhammad sallallahu àti gbogbo ẹni tí ń bá ń fi táwọn ẹbí náà máa fi sọ̀rọ̀ láàárọ̀ láàárọ̀ àti ìrọ̀lẹ́ àsìkárù sọ̀bá. Tọ́ba kàsìkárù tójú ọ̀wá rí ọ wò àbí ojú wọ̀ kọ̀ lápá, kí ni kádàrá rẹ̀? Kí ni kádàrá rẹ̀? Kádàrá pé ojú ò ní lápá lára rẹ̀, kí ni sábàbí ẹ̀? Àdúà. Ló sì jẹ́ pé kò sí nǹkan kan tá a ní lẹ́yìn dùwà. Ẹnu wọn bá ta wí kọ́lọ́mọ́sá jọ sàǹfààní fún wa, ọlá agbára Ọlọ́run ọba wa. Kámọ̀jọ́ ọ̀rọ̀ kádàrá ọ̀dàrú o. Tọ́ ọba wa rí yìí tí ọmọ túmọ̀ ẹ̀ mọ́ kò yí ọmọ tí Ṣètánì wa ń sọ fún ọ pé ọwọ́ ayẹ kọ́lọ́hún ṣe báyìí fún mi. Àjọ ń dòkó lálẹ́kọ̀ọ́ ni ìmáàmù ni a máa ṣẹ̀bọ̀ máa débẹ̀, ìmáàmù ni a máa ṣe sìnà àti ṣe mọ́, wọ́n ní a máa mutí bá ti pọ̀ títì, wọ́n ní a máa ṣe sàrà ń ṣe irú ìwọ wa lélẹ̀. Àwọn afáàní ìjọba ti rò débẹ̀ kọ́ wa rántí pé la yus'alu amma yaf'alu, ẹnìkan ò lè bí Ọlọ́run, ẹnìkan ò láyà kọ́ wa kọjú sọ́lọ́run pé wáì tó ṣẹlẹ̀. Wa hum yus'alun, ọmọ èèyàn tá a dá ìlà máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe báyìí. Ibi tó darí ẹ̀ sínú, ta ló fẹ́ mú lẹ́yìn tí ó bá ọ bọ́lọ̀ ń jà? Ta ló ń bà tó fẹ́ pè tí ó rọ Ọlọ́run fún ọ? Ọ lẹ́nì kankan, ẹni bá fọkàn sí ọ̀lẹ́ ló ń dàjà máa. La yus'al, àyè béèrè ìpè Ọlọ́run kí ló dé, kí ni mo ṣe, èzémi nìkan ni. Ah, ó ti ń tayọ aláwo. Wa hum yus'alun, òun ló ní ọ. Sì má gbàgbé pé ó ti sọ pé orúkọ tóun jẹ́ ni Rọ̀úfù Rọ̀hìm, aláàánú lòun, oníkẹlò. Wa huwa arhamur rahimin. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n máa ń ṣàánú, tí wọ́n máa pe lágbájá láàánú, Ọlọ́run kò sẹ́ńtọ́ láàánú tó mi. Nítorí ṣẹlẹ̀ yẹn, ìwọ ọmọ kádàrá tọ́lọ̀ fi ṣe bẹ́ẹ̀.
Ó ahsinu dhanna billah, ó ní èrò dáadáa sí Ọlọ́run lérí gbogbo ń tó bá ṣẹlẹ̀. Èyí ló fi nísinmi. Ó tún wá gbé agbára Ọlọ́run tóbi lérí ń tó ṣe yẹn, wípé ìwọ Ọlọ́run ọba, àà ó ti ṣe ń tọ́ fẹ́, mo wá fẹ́ kó forí síbẹ̀ fún mi. Àbí kí lèyìn fẹ́ ṣe téèyàn bá ti kó wájú Ọlọ́run kí n lè wọ ọ́nà lókun? Ipe ńgbà tí ọ̀wá dáhùn dáhùn yìí á kú lọ́dọ̀ rẹ̀, fọ́ bá ti kú lọ́dọ̀ rẹ̀ wọ́n lè wọ ọ́nà ni. Torí ibi tó lọ creation ìtọ́lọ̀ ń dá ló lè ṣe kíni ló lè bá olùjáde ló lè Jésù, èṣù náà lọ́gá wọn tẹ́lẹ̀. Nínú ìmọ̀ tá a máa ní tíyẹn fi máa ń gbé títóbi fọlọ́wọn ọba lérí tó bá ṣe, tíyẹn bá rójú tó ẹ̀ mọ́, gbogbo nǹkan ní kò ṣe náà ló ṣe, gbogbo nǹkan ní kò má ṣe ló ṣe. Kádàrá kan tó wá ṣẹlẹ̀, ọ wà ní èrò dáadáa sọlọ. Ọlọ́run èmi ọmọ ó, ìwọ lọ́mọ tó fi ṣe tó ṣe. Ọlọ́run wa sọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ sínú ẹ̀mí yàn. Nínú àwọn èrò táwọn afáàní èèyàn máa rò, òun náà ni pé wa khalaqa kulla shay, òun ló dá ọ, òun ló ní ọ, òun ló ní ọ láti èékánná rẹ dénú rí rẹ. Property Ọlọ́run ní ọ. Ìbẹ̀ bá sì dá nǹkan ní tó jẹ́ pé nǹkan yẹn ẹnìkan ò ṣe àpẹ̀lú yàn, àrà tó bá wù yàn lẹ́yìn lè ṣe kíni, lẹ́yìn lè fi dá. Ọládìyẹ méjì ń sìn, ìwọ lọ́ra pẹ̀lú owó oṣù rẹ, ó sì dàárọ̀ ọjọ́ jimá lóní ẹ̀yin fámílì o, jimá olóyin ní jimá tó ní o, kò sí jimá àgbo tẹ́lẹ̀ náà, gbogbo ẹ̀ náà ní jimá dáadáa. Lọ́wọ́ à ń pé ẹ̀yin ọmọ ẹ máa lọ lè fọnú àwọn àkùkọ ńlá méjì yẹn, sẹ́rí yìí tí ó ní àwọ̀ kàlákẹ́ni ajẹ́ láàárọ̀, ọwọ́ amújáde, ọwọ́ àdúdú, ó dùn tán, ó tún gbé léná, ó tún dín ní gbóná sáì, ọwọ́ àbọ̀, ọwọ́ àǹjẹ́. Kí ló kan ẹnì kankan pẹ̀lú tó ṣe? Àlètò lámúta, ìjọ ṣàbòsí fún adìyẹ yẹn, ìjọ ṣàbòsí fún, sọ ṣàbòsí fún pé dádì dádì ẹ̀ ṣe dá o, ẹ̀dẹ̀ pa ọlọ́mọ apẹ̀ yìí náà. Ṣé àbòsí nìjọba? Bọ́ọ̀ bá wọn pé Ọlọ́run ṣe kankan fún ọ, Ọlọ́run wọn wà fún ọ láìkí ọ̀ wẹ̀yìn, ọ̀hún pé ojú ẹ̀ fọ́, ọ̀ wẹ̀yìn kọ́ ẹni tó tiẹ̀ di tójú tiẹ̀ náà tó fọ́ tó tún yọ kí ó tún wá tó sì agbára ọlọ́. Ìjẹ́ pé ní Islam nù, àlẹ́ istislam lillah, kéèyàn ojú wájú sọlẹ̀ fàlà, kéèyàn máa wá bẹ̀rù ẹ̀, kéèyàn máa bẹ̀. Gbogbo àtọ́wá mìíyàwó gan yóò fún yàn ní iman téèyàn ó fi ṣe kíni, téèyàn ó fi bóun ni wọ́n pè iman tí èyàn ó fi gbádùn ayé ní pírọ̀dù yẹn. Àmọ́ téèyàn bá ti ní màtá sọ yìí, wàhálà ńlá. Ẹni tó lè wọṣẹ́ kí ló fẹ́ yí padà? Kádàrá. Ẹgbẹ́ báwọn ẹ báwọn ẹ báwọn ẹ báwọn sọ́nà dáa dáa. Ṣé ìjọ tó náà bá wá dáa, ṣé bàbá ní ó yí padà? Ẹni tí ń lọ sóògùn kí ló fẹ́ yí padà? Ìgbé àyíṣẹ́ yìí tó sẹ́mi nìkan ni kálukú ní lọlé ọdún àlè lọ láti jọ. Àwọn àlùfáà ní ọ̀sẹ̀ tó fẹ́ wẹ̀ kí ló fẹ́ fi yí padà? Kádàrá. Kádàrá. Sọ́sẹ̀ mọ́ yí kádàrá. Ta ló kádàrá ọ̀sẹ̀? Ta ló rẹṣọ alátọjà? Ta ló rewé? Ta ló gùn? Ìwọ náà lọ sọ di Ọlọ́run fúnra rẹ̀ náà wọ́n lọ dáa. Nídìí bẹ́ẹ̀ èèyàn mayami, ọ̀rọ̀ kádàrá wọ́n ní tí èṣù bá tún sọ fún ọ pé ìmọ̀ tí ṣe kádàrá wà báyìí àbí kò sí kádàrá, àbí ẹ̀ kádàrá wà ó, kádàrá tó ń ṣe gan inú kádàrá Ọlọ́run máa bá lọ. Ọlọ́run ti mọ ọmọ náà, ó ti máa ọmọ àlìjánnà. Ó ní kéèyàn ó try àwọn guideline táwọn afa ṣàlàyé, kéèyàn máa fi gáìdì ara rẹ̀. Wọ́n ní iṣẹ́ lóògùn kínní, lóògùn iṣẹ́ o, kàwé o dáadáa, kọ́ gba gbogbo yìí, kọ́ wa máa bẹ́ lọ́ntì. Ẹlòmíì tẹ́ bá ní ọmọ ìwọ náà wá ṣe wáyé kí kó ṣe lọ yunifásitì, kọ́ lọ lè ṣe kọ́ọ̀sì kan, ẹgbọ́n jẹ́ sọ Yóò ní àwọn tí wọ́n kàwé náà, àwọn mélòó lórí iṣẹ́? Yóò ní àwọn mélòó ló ṣe kí ni jama? Àwọn mélòó lórí iṣẹ́? Àwọn àbá wọn sọ pé ṣé bó sì kà á ná? Bọ́ bá wà kà á tán, ó ti yé, ọwà dúró de bọ́ọ̀lù ń ṣe fẹ́. Nígbà ìjọba bá ní ọ̀yà gbogbo ẹni tẹ́ ní sífì tẹ́ ní sàtífíkẹ́tì, ọ̀yà opportunity yọ ẹ máa bọ̀ tí wọ́n ti sọ pé ọ̀lọ́ ọ̀kàwé, ṣé láàárọ̀ ọjọ́ ló lè wọ skul? Òun ṣiṣẹ́ kan, iṣẹ́ wọn lọ déédéé, ṣèmí ẹlòmíì sì jòkólẹ̀. A ní àríṣẹ́ náà ẹ ríṣẹ́ bò ọwọ́ lóṣù 6, ó sì wá fọwọ́ lẹ́rẹ́ nídìí wedding, irin jíjó. Búrẹ́dì ló kù tó ọmọ lọ létà kọ́ wá ní kádàrá iṣẹ́ tí wọ́n yàn mọ́ òun kádàrá ẹlòmíì ẹ mọ̀tẹ́gbẹ́ kádàrá ní gbogbo ntọ́nà ti kọ́ pé yọ ṣẹlẹ̀ sí ọ. Owó oṣù wa mà nígbà tó ti mọ̀ ní definitely ò ní dúró lásán. Tọkàn bá ti lọ, ó tún ṣe ìmíì. Ẹlòmíì ọ̀kadà ní wà, nígbà tọ́kadà bàjẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ta ó bẹ̀rẹ̀ sí ta recharge card. Kádàrá tó wà lẹ́yìn ọ̀kadà náà recharge card. Tó o bá wá ronú kó tètè kú ò nínú bẹ̀rù, kádàrá mi ò wá ṣẹlẹ̀ mbẹ̀. Àwọn yóò máa pé àwọn òríṣẹ́ gbà láti bí ọdún 15 ni. Ọdún 15 òríṣẹ́ gbà, ó sì tèmi ṣe tó láti ní kọ́ wá kú sí ṣọ́ọ̀bù yẹn. Èyí tó wá wò táàfin mọ̀ pé kíní yìí a ní bùkátà ságbóye kádàrá yìí ni pé tó bá wá òpin ọ̀dà iṣẹ́ tí wọ́n mọ̀ ọ́ mọ̀ ní iṣẹ́ yẹn lọ dédé. Iṣẹ́ mi tó bá wá mú wá gbìyànjú wá yan araka méjì istikhara, ipe Ọlọ́run ọba mo fẹ́ kú níbi iṣẹ́ yẹn o, mo tún fẹ́ ṣiṣẹ́ mi. Torí ẹ̀rú tó máa bọ̀ pé nígbà tá a bá lè ṣiṣẹ́ mẹkáníìkì mọ́, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n máa gbé mọ́tò wá, tí wọ́n bá tún wá kó mọ́tò dé àtàwọn ọ̀rẹ́ wọn lẹ́yìn oṣù tí ń bọ̀ táyì sí tilẹ̀kùn, ṣètánì tó máa dẹ́rù bàyẹ̀ pé èhé ṣe é ṣe pé àfọ́fà tún lélẹ̀. Àbọ̀wò lè máa ṣiṣẹ́ mẹkáníìkì pẹ̀lú pé òun lọ lè kó ráìsì ní Kútọ́nù sọ́jọ́ra wọn. Ìwọ ètò kí ló kù jàmá? Ó kú istikhara rákà méjì. Lẹ́yìn rákà méjì yẹn, èèyàn wà bí Ọlọ́run, Ọlọ́run ìwọ lọ́mọ, èmi ọmọ, ìwọ lórí, èmi ìwọ lọ́mọ tọ́pamọ́. Tó bá dé pé kí n sì dúró lórí iṣẹ́ yìí náà lórí bá wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run jí ilé dúró ń bẹ̀ wá mú rí wá fún mi bẹ́ẹ̀. Tó bá dé pé kí n change iṣẹ́ ìbánu orí, Ọlọ́run change ẹ̀ fún mi wá forí síbẹ̀. Bẹ́ẹ̀ yẹn ṣe ń balance ilé ayé ni. Abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala. Ọ̀kan nínú àwọn àlùfáà ọmọ ṣàdúrà kan, àdúrà yẹn àwọn afáà ní ká mọ̀ máa ṣe kọ̀dá. Wọ́n ní yóò ní Allahumma la as'aluka raddal qada. Ipe wọ Ọlọ́run, yìí ní kọ́ dá àwọn kádàrá Abú tí ń bọ̀, yìí ní kọ́ dá padà o. Walakin as'aluka lutfa fi, wọ́n kàn fẹ́ kọ́ ṣàánú mi pẹ̀lú bí ṣe ń bọ̀. Ọ̀rọ̀ yẹn nínú túmọ̀ àfa yẹn, òun gbà pé òun lè dá kádàrá padà, àmọ́ òun fẹ́ kọ́ lọ́run ṣàánú. Àdìsí wa ní àdúrà máa ń dá kádàrá padà. Wọ́n wulẹ̀ tún pẹ̀pẹ́ mọ́ kúkú sọ fọlọ́n pé oye Allahumma inna a'udhu min qadari su, mo wá ìsọ pẹ̀lú wọ Ọlọ́run bá níbi àkọọ́lẹ̀ aburú. Allahumma inna a'udhu bika min jahdil bala. Ọlọ́run nínú àdúrà àwọn sálàfù ipe wọ Ọlọ́run, à ń wá sọ pẹ̀lú agbára rẹ̀ min jahdil bala, nínú àdánwò tí dé tí gbogbo àwọn èèyàn máa wá kíyàn pé a ẹ̀ ti débẹ̀, àwa sọ ń bẹ̀ wọlọ́run bá wà lá. Allahumma inna na'udhu bika min jahdil bala wa darki shaqa. Lágbájá náà bó ṣe wá sí ìbáàdà tó ṣe súnà tó ṣe dáadáa tó, eré ibú náà lọ́padà wá sí gbẹ̀yìn. Darki shaqa, Ọlọ́run àwa sọ ń bẹ̀. Wa su'il qada wa shamatatil a'da, àkọọ́lẹ̀ bú àwa sọ ń bẹ̀. Ẹ̀rín lẹ́nu àwọn ọ̀tá, tọ́ta rẹ̀ bá ti rẹ́rìn, definitely problem ṣe kí ni ó ti ṣẹlẹ̀. Àwa sọ bẹ́ẹ̀ yẹn náà, ọlọ́mọ fẹ́rin wa sọ́ta lẹ́nu, wọ́n ti ṣètà ọ̀nà nípa nínú ayé wa. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, àtọkùnrin àtobìnrin, ọlọ́mọṣẹ́ já sí rere, ọlọ́mọṣẹ́ ìsànú wa, dùá ọlọ́mọṣẹ́ fẹ̀rẹ̀ wa lọ́rùn ní gbogbo òṣèṣì, ní gbogbo ayé, ní gbogbo gbà, kọ́lọ́n wa lóun sábàbí òrèrè fún wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khair. Insha Allah ta'ala, Ní jọ́ mẹ́jọ a bẹ̀rẹ̀ sí gba owó ẹran léyà, àbí àwọn kan bẹ tí.